Ah, ọmọ Yorùbá, a kú oríire o. Mo kí gbogbo ará Ọ̀yọ́ State, ẹ kú orí. Ọmọ Yorùbá, bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, bàbá wa Ọba Olúbàdàn, Ọba Ládọjà Àrùsá the First, bàbá ti ṣe gudugudu méje yàyà mẹ́fà. Bàbá wa Ládọjà, Ọba Olúbàdàn, wọ́n ti tí wọ́n jẹ́ bàbá bàbá wa Olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, bàbá wa Ládọjà, wọ́n ti ṣe gudugudu méje, wọ́n sì ti ṣe yàyà mẹ́fà. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, bàbá ti mú ìlérí wọn ṣẹ fún gbogbo ọmọ Ọ̀yọ́ o. Bàbá sọ wọ́n náà ò ní fàyè gba kí Fúlàní kankan kó wá kó máa jí àwọn èèyàn gbé, tàbí kó máa dààmú àwọn tó ń lọ sóko, tàbí kó máa wọnú ìlú, kó máa pa àwọn èèyàn, kó máa ṣoríṣiríṣi. Bàbá wa Ọba Ládọjà, wọ́n sọ. Kódà bàbá wa ṣe òfin pé àwọn ò gbọ́dọ̀ rí ẹnikẹ́ni kó da màálù tàbí kó dá àwọn aráàlú àwọn láàmú, kó dá àwọn aráàlú àwọn lọ́hùn. Ṣùgbọ́n bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ lọ́ba báyìí, bàbá wa ti ṣe gudugudu méje, wọ́n sì ti ṣe yàrá mẹ́fà. Wọ́n ti dá community vigilante sílẹ̀, vigilante. Kódà tẹ́ bá ráwọn vigilante yẹn, wọ́n dúró déédéé. Yes, a fẹ́ kó tán síbẹ̀ nìkan o. A fẹ́ jẹ́ kí gbogbo àwọn bàbá wa lọ́balọ́ba gbogbo ilẹ̀ Yorùbá káwọn náà gbé ìgbésẹ̀ yìí. Ọba tó bá lè gbé ìgbésẹ̀ yìí, ẹ kọ́ súnmọ́ àbáwá Olúbàdàn káwọn náà gbé, torí ó wà very very important níbi tó ní ní níbi tí ilé ayé délé ní, tí ilẹ̀ Yorùbá délé ní. Gbogbo wa la mọ̀ wípé a need the local security, torí pé kí ni local security ló lè ṣe, ló lè stop gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, torí pé local security ló wà nílùú, òun ló mọ̀nà. Táwọn Fúlàní bá pa èèyàn nílùú, tó bá gba báyìí, local security, ọdẹ ìlú, ó mọ ibi tó máa lọ gbà, tó máa jáde síwájú, tó máa ṣáájú ẹ̀dẹ̀ ibi tó fẹ́ lọ gbà. Ṣùgbọ́n tó bá ń sọ pé wọ́n ń gbé fún bóyá sójà bí kòkà àbí gbà bí àwò, lóòótọ́ wọ́n á gbìyànjú agbára wọn, ṣùgbọ́n kò lè dàbí kó jẹ́ local security láéláé. Ìdí nìyẹn táwa ṣe ń bẹ bàbá wa Bọ́lá Ahmed Tinubu kó jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti ń tàkù wọn, wọ́n ti ń tàkù wọn pé state security fẹ́ ṣe ẹ audio ní kíníkan kíníkan. Afọlọ́run bẹ̀ yín, bàbá wa Bọ́lá Ahmed Tinubu, ẹ bá wa gbé ètò ààbò yìí, ẹ tètè bá wa gbé fún bàbá wa Olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho ṣá, so that àlàáfíà tó múnádóko á lè wà ní gbogbo South West. Gbogbo ayé ló mọ̀ wípé Olóyè Sunday Ìgbòho nìkan ló lè ṣe, àwọn nìkan lọ́lọ́run lè lò láti ṣe tó máa ṣe bọ́mọ Yorùbá fi ṣe fẹ́, tí ò ṣe pé tó máa ṣe fún ìfẹ́ ara wọn tàbí láti fi gbowó lọ́wọ́ ọmọ Yorùbá kankan rárá. Gbogbo wa la mọ̀ wípé atótilétọ̀ ni bàbá wa Olóyè Sunday. Kódà mi bá yín sọ̀rọ̀ tó ọmọ wa, gbogbo ayé ló mọ̀ pé ọmọ Olóyè Sunday Igboho ni mí. Táwa bá rò títọ́ ọ̀rọ̀, a gbọ́dọ̀ sọ. Kò ń ṣe pé nítorí pé Olóyè Sunday Igboho jẹ́ bàbá mi. Gbogbo ẹ̀yin ìyá àti bàbá wa káàkiri àgbáláyé, gbogbo yín lẹ mọ̀ wípé ẹni tó ṣe fi iṣẹ́ ogun rán Olóyè Sunday Igboho, ẹni tó kájú ẹ̀, ẹni tó kátó, ẹni tó ẹ pé tí ìjọba bá fún láti tó bá fún wọn ní àtìlẹ́yìn, a ò ní gbọ́ nǹkan kan tó ń jẹ́ ìjínigbé mọ́, a ò ní gbọ́ nǹkan kan tó jẹ́ ìjínigbé mọ́. Ìdí nìyẹn tí la ṣe gbọ́dọ̀ kọ sí. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní kọ sí comment section wípé ó ti ń pẹ́ jù, ó ti ń dọṣẹ́. Lóòótọ́, bí Olóyè Sunday Igboho ṣe wà nílẹ̀ Yorùbá lẹ́ẹ̀ni yìí, the rate of ìjínigbé, ìpànìyàn, láti bóyá bí 85 tó wà, ó já wálẹ̀ sí bóyá bí 10%. Kódà gan, látìgbà tí mi ti dé sí Nàìjíríà nísìnyí, mi ti gbọ̀pọ̀ jẹ́ ẹnìkan gbé. Bẹ́ẹ̀ ni, nínú kan sọ pé wọ́n attempt tàbí suspected àbí nǹkan kan, mi ti gbọ́ pé ẹnìkan Fúlàní, because ọmọ pọ̀kọ̀ ìyá àwọn wà lé, ọmọ pé ẹkùn ọkọ̀ Fúlàní Ìgbòho òòṣà owó baba dámì ọmọjọmọ lọ àjànàkú kọjá, mo rí nǹkan fìrí tàbá rérin kaná rérin ẹmu ẹkì ẹran bí ó rẹ̀ kọ́. Ẹni tó máa wà nulẹ̀ tẹ̀rù ara máa bà á, ẹni tó máa wà lé tá a máa fara ọjà lọ́kàn balẹ̀, ẹni tó máa wà lé tá a máa sọ fún àgbẹ̀ pé ẹ lọ ṣoko yín, kò sí nǹkan kan, mímì kankan ò ní mì, mímì kankan ò sì ní mì. A lè fi wéèyàn bẹ́ẹ̀ yẹn lẹ̀ ká wá ní kẹ́ lọ gbé security fọlọ́ṣèlú kan Tàbí kẹ́ lọ gbé fún àwọn tó jẹ́ wípé ebi ń pa wọ́n ni, àwọn tẹ́tí mọ̀ wípé gbogbo ọjọ́ ayé wọn àfi kó máa fi béèrè owó. Olóyè Ìgbòho ò béèrè owó, wọn ò béèrè anything lọ́wọ́ ìjọba. Àtìlẹ́yìn ẹ gbé fún mi, màá Ọlọ́run á tì mí lẹ́yìn. Gbogbo yín náà lẹ kúkú mọ̀ pé Ọlọ́run ò ṣẹ̀ máa ti bàbá wa olóyè Sunday Ìgbòho lẹ́yìn. Nǹkan tí bàbá wa ò bá ní ṣe, wọn ò ní ṣe, wọn ò ní sọ. Gbogbo alamọ̀ wípé atátó iyọ̀ dùn. Ah, ká mú tọ̀tẹ̀ kúrò, ká fi tọ̀tẹ̀ sí, ká mú ewé ọ̀tẹ̀ kúrò, ká tún fi ewé ọ̀tẹ̀ bò ó. Gbogbo alamọ̀ wípé kò sọ́mọ náà, kò sọ́mọ náà. Ẹnìkan sọ kankan. Ẹ má gbàgbé o, ẹ máa kọ sí comment section, ẹ máa rán bàbá wa, ẹ máa rán federal government létí wípé àìtí rí yín o. Local security olóyè Sunday Igboho ó ṣe kókó, ó ṣe pàtàkì. Yes, gbogbo ayé ló nǹkan tó ń fi àwa ọmọ Yorùbá lọ́kàn balẹ̀ nísìnyí kò kọjá ń pé olóyè Sunday Igboho wà lé. Èmi tí mo ń bá yín sọ̀rọ̀ yìí, tí bá ilé gbọ́ nísìnyí pé olóyè Sunday Igboho ń travel, mò ń sá padà sí Kotonu èmi. Likewise, a lot of people bẹ́ẹ̀ tó bá gbọ́ pé Igboho ń jáde ní Nàìjíríà ń sìn, everybody á bẹ̀rẹ̀ sí ní ra ticket ni. Igbó ó dìgbà tó bá tún dé padà. Àfẹ́ yẹn ń ta fẹ́ ni pé ẹ bá wa fà wọ́n mọ́ra, ẹ bá wa gbéṣẹ́ yẹn fún wọn, àwọn ló lè ṣe é so that permanent security á lè wà nílẹ̀ Yorùbá. Ṣé mọ̀ pé tó bá fi wọ́n ṣe lórí security nísìnyí, instruction máa wà sí gbogbo ọmọ ogun all over Yorùbá land, everywhere máa wà 100% secure. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ bá wa gbé fún wọn. Àwọn la fẹ́, a ò fẹ́ ẹlòmíì. Kó má dàbí pé bóyá mi ìyà sí bíbà yìí. Nǹkan mẹ́ta ni ó gbé mi jáde lásìkò táwa. Alákọ̀ọ́kọ́, awo senior àbí kíkí ló ń pe bàbá yìí. Bàbá ṣe pé lórí burúkú èèyàn nìyí. Ẹ mọ̀ pé ẹ ò ní kankan tẹ́ fẹ́ ṣe fún Funny Thinker, ẹ wá kọ́kọ́ ń tì síwájú. Funny Thinker, sórí ilé ayé ẹ, ṣògbọ́n nǹkan tí awo senior sọ, ọ̀nà àwọn ti jáwọ́ lọ́rọ̀ ẹ, wọ́n tí ẹ̀ tí èmi ti mọ̀ pé ìwọ fún ara ẹ o fẹ́ tira ẹ pa. Òòrẹ́ nìkankan bá fà kankan, òòrẹ́ nìkankan bú, ó wá jẹ́ odindi olóyè Sunday Igboho. Ah, kábíyèsí Elédùmarè! Ah, kí ló fẹ́ fi kún ẹ? Kí ló fẹ́ fi kún? O ò láwọn olùmọ̀ràn gidi, o ò ní good adviser. Tó bá ní good ọ̀dẹ̀lẹ̀ advice yẹ kó má gbọ́, tó mọ̀ pé ọmọ tí ò lẹ́kọ̀ọ́ ni ẹ́, o ò lépo lójú. Ọmọ Yorùbá kì í wùwà ó ṣe ń wùwà yìí. Ṣé o mọ̀ pé bó ṣe jáde nìyẹn? The same bàbá wa Olúbàdàn tí mò ń sọ̀rọ̀ wọn yìí, ṣé o mọ̀ pé ó ti bú wọn? Ṣé o mọ̀ pé ó sọ̀rọ̀ sí wọn? Kò ń ṣe méjì, kò ń ṣe mẹ́ta, tẹ́fídẹ̀nsì ẹ̀dẹ̀ wà. Irú ẹ tá ń bá bá ẹ nílẹ̀ yìí, tá ń bá bá ẹ lọ́yọ̀ọ́, ká da fún ẹ, ká da fún bàbá ẹ. Tó bá sì ní bàbá láyé, kò ní dáa fún wọn, torí pé kí ni? Wọn ò nífẹ̀ẹ́. Òòrè abiyamọ bí ẹ bẹ́ẹ̀ ni. Funny Thinker, èmi máa ṣe wọ́n pé èmi kò ra ń jù sí ẹlẹ́jọ́ mẹ́ta, ṣùgbọ́n lẹ́jọ́ mẹ́ta wàá gbà sórí ohun tí awo sọ. Awo ti jáwọ́ lọ́rọ̀ torí awo wò pé ẹ ayé òun ti fẹ́ bàjẹ́. Ká má wàá sọ pé wọ́n tó ń tì ó ti tán lẹ̀ Yorùbá bàbá bó ṣe wà yìí. Ó torí owó, ó torí owó, kò torí nǹkan tó fẹ́ jẹ. Ó mọ̀ pé Ọlọ́run lọ́ba tí ń fúnni lówó. Ó kò gbọ́dọ̀ níṣẹ́ tó bá ń ṣiṣẹ́, Ọlọ́run á bless iṣẹ́ tó bá ń ṣe. Ṣé owó ló wá ń wá tó torí ẹ̀ tó wà lórí kẹ̀kẹ́, tó wá ń sáré mọ́tò kọ, òun sá fún kẹ̀kẹ́, ó lọ kọlu tírélà? Funny Thinker, you are sórí jẹ́ ìsọ̀ kọ́kọ́ fún ẹ. Everybody ti mọ̀ ẹ́. Ṣèbó òun ó ti gbégbé agbe yìí tó ń dọ́gbọ́n gbowó tó ń ṣoríṣiríṣi. Chief Sunday Igboho tiẹ̀ mọ̀ bóyá wà láyé ẹ, wọ́n lé ẹ káàkiri, wọ́n ń ṣe irọ́ ló ń pa. Ṣé wọ́n lè ìwọ yìí, wọ́n lè track ẹ láàrin ìjọ kọ́ má mú ẹni ẹ? Ìwọ tó ń upload tí fòun wà lọ́wọ́ ẹ, gbogbo èèyàn tó ń bá sọ̀rọ̀ stupid now.
Olóyè Ìgbòho wá track láàrin ìjọ kan wà ní mú ẹ. Ìwọ ta ni ẹ? Ẹ bàbá ò rí tiẹ̀ o, bàbá ò rí tiẹ̀ rò. Tó bá rí tiẹ̀ rò ni, ṣé ṣòkò ṣùgbọ́n láǹfààní àti máa ṣèkọ́ tó ń ṣe ni ọkọ̀ ń wù ẹ́ nì. Tó bá rí tiẹ̀ rò, wọ́n á ti ní káwọn ọlọ́pàá gbé ẹ tipẹ́tipẹ́. Yes, because on the case tó bá gbé ẹ bọ̀, ta ni ẹ? Who are you? Ó jẹ́ nǹkan kan. Àwọn tí wọn ò ní content ọ̀ṣun ni mo lè sọ pé àwọn tí wọ́n ń tó ń jókòó sórí ọ̀rọ̀ ẹ. Àwa ti sọ̀rọ̀ bí ẹ̀kọ́ ẹ̀ méjì, a ti move on, torí àwọn tó ń sọ̀rọ̀ nípa every blessed day, wọ́n ń promote ẹ ni. Òwò ààrẹ nìkankan fi trend. Olóyè Sunday Igboho ló fi ń trend. Múra sí ọmọ ọkọ, ọmọ tó mọ̀rọ̀ sọ, tẹ́ra mọ́, wàá bẹ̀rù ẹ̀ ń bòdì. Ṣe bú mọ̀rọ̀ sọ ni, máa sọ lọ, máa bú wọn, máa bú wọn. Ṣe pé àwọn tí wọ́n ń tiẹ̀ tí ń yọ ọsẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan, wọ́n máa yọ ọsẹ̀ náà, because olórí burúkú èèyàn ni ẹ́. Ò kí ń ṣe ẹni tó jẹ́ kí èèyàn máa tò pẹ̀lú. Ẹni tó bá ní làákàyè á jìnnà sírú ẹ̀, torí bó ṣe wà yìí, ó kò yàtọ̀ sí jàǹdùkú. Gbogbo ọ̀nà tó bá máa yọ owó fún ẹ, you don't care, no anything for you can do anything for money. Omoyomi Hamzat, ò bá yé ẹ̀jẹ̀, o kò fẹ́ ba yé ẹ̀jẹ̀ nítorí owó. Somebody that has been very good to you. Ó mọ̀ pé ilé tá a bá fi tọ́ mọ èrè lásán ló máa ń wo ẹ́. Law of karma, karma ló ṣẹlẹ̀ sí ẹ̀ náà. Oríyọmí Hamzat tó ń bú yìí, gbogbo alamọ adúrú nǹkan tó ti ṣe fún ẹ̀ náà. Ó tún padà lọ aládùn tó mú ẹ lọ bẹ̀bẹ̀ kọ́ lè dáríjì ẹ̀, wọ́n dáríjì ẹ̀. Òmú má sọ Yorùbá, òmú má sọ òyìnbó. O fẹ́ n tó ń ṣe yẹn, o fẹ́ drag ẹ̀ wálẹ̀. Kò gbọ́ Yorùbá, kó invite. Who are you tó fi máa invite ẹ? Ṣé o máa force ẹ ni? Nígbà tó rí pé àwọn èèyàn fún ẹ ní attention lórí ẹ̀, ó dá kọ́mí Yorùbá sílẹ̀. The same Oríyọmí Hamzat ló jáde ló ní fún ẹ 2 million. Ó fẹ́ nu ẹ sọ̀nà fáwọn lọ fún ẹ lówó tó fi bẹ̀rẹ̀ kọ́mí Yorùbá. Kí ló ṣẹlẹ̀ sí kọ́mí Yorùbá tó gbé kalẹ̀? Ó crash, because ẹni tó bá ti ń lépa kó bàjẹ́ fọmọlàkejì, òun náà lè nílọ síwájú. That is exactly what happened to you. Ó dẹ̀ lè nílọ síwájú bó ṣe wà yẹn, torí pé kí ni? Torí pé abatẹnijẹ́ ni ẹ́. Ẹni tó bá ti ń ba tẹ̀dá ọmọlàkejì ẹ̀ jẹ́, òun kò lè rọ́nà lọ. Ó kú bó ṣe fẹ́ rọ́nà lọ. Ó mọ̀ pé Máṣọ ìbò wà very intelligent. Kò dá ẹ lóhùn náà, kò ṣe bẹ́ẹ̀ nípò ń gbọ́ gbogbo tó sọ ló gbọ́ náà. Ó ń wọ̀ ẹ̀ràn ni, toró mọ̀ pé atẹ́gùn ni ẹ́. Ó fẹ́ wá ní ìwà tó fẹ́ lọ now, kò ti ń fẹ́ lọ báyìí. Ó mọ̀ ó ti fẹ́ tàn. Èèyàn mélòó ló ń gbèjà ẹ mọ́ ẹ? Kọ́sá Sunday Igboho kó yé lépa ẹ, kó yé ta ni ẹ ìwọ lépa rú ẹ for what? Àwọn tó ní fọ́ǹtọ̀ lè kọ́nà gan, olúwa mi ò rí tí wọ́n rò ká máa sọ pé irú ẹ, ìwọ tó jẹ́ nǹkan kan, ìwọ tó ń tọrọ owó kiri, ìwọ alágbe. Yes, ìwọ alágbe tó lè Sunday Igboho bá ní kọ́ pé kọ́ lọ gbé wàtá ládùúgbà, wọ́n tó bẹ́ẹ̀, wọ́n jù bẹ́ẹ̀ lọ. Òun sọ pé ibi tí wọ́n ti wà nílùú Ìbàdàn, wọ́n sọ pé ẹ̀yìn tí irú ẹ̀ ta ni ẹ́? Influence wo ló ní lọ́yọ̀ State tá wà yìí? Influence wo ló ní? Even bó campaign fún Yomi Hamzat gan, influence wo ló ní? Ṣé o máa dìbò kọjá ẹyọ kan ni? Àbáwọn wo ló fẹ́ lọ kó wá tó fẹ́ mobilize fún Yomi Hamzat? Àwọn èèyàn gidi lọ mobilize fún Yomi Hamzat. Ó ti wò pé kò lè wọlé, àbí bẹ́ẹ̀ kọ́? Ó ti wò pé kò lè wọlé. Ẹjọ́ ẹ̀kọ́ ohun tó dé lónìí àwa rùn irú ẹ̀. Kò ń sọ pé ta ló fi Ìgbòho ṣe agbẹnusọ lẹ Yorùbá. Ayé ẹ̀ ti bàjẹ́. Ohun tó lè Sunday Ìgbòho bá sọ, for your information, gbogbo ọmọ Yorùbá ló sọ. Yes, ohun tó lè Sunday Ìgbòho bá sọ, 85% ọmọ Yorùbá ló sọ. Yà wọ́n tó bẹ́ẹ̀, wọ́n jù bẹ́ẹ̀ lọ. Nígbà tí wàhálà dé sílẹ̀ Yorùbá, tí Fúlàní pa lọ́tún tó ń pa lọ́sì, níbo ni bàbá ẹ wà? Níbo ló wà? Níbo ni bàbá tó bí ẹ lọ́mọ wà? Irú ẹ wẹ̀wẹ̀, irú ẹ lọ́ wá ń sọ, irú ẹ ni wọ́n wá ń sọ. Àwọn bẹ́ẹ̀ senior àwọn support ẹ, kò support ẹ ọ̀sẹ̀ kan, ó padà lẹ́yìn ẹ. Ó ní òun mọ̀ pé nuisance ni ẹ. Tó bá ti gbọ́ jẹ́jẹ́ ń play ẹ̀ kó gbọ́. Funny Thinker, n fẹ́ yẹ kó gbọ́ nǹkan tí daddy ẹ sọ láì tí ẹ kó gbọ́.
Báwo ni ẹ ti ẹ̀yin guys? Ẹ̀ wo, mo ti ń gbọ̀nà bí iṣẹ́ mi lọ láàárọ̀ yìí. Èmi ò take Funny Thinker serious mọ́ tó wá online tó ń tọrọ owó, kò yẹ yín. The another thing, ẹ jẹ́ ká gbàgbé ẹ̀bẹ̀. At least àti drag àlàyé bẹ̀ náà ti tó náà, a lè drag ẹ̀ mọ́ náà. Ẹ jẹ́ ká fàlàyé lẹ̀ bẹ́ẹ̀. So ó ti tó bẹ́ẹ̀, kẹ́ bọ̀dọ̀ lọ́wọ́ nǹkan mi ṣe, jẹ́ ká tún wá nǹkan mi tó bá tún trend àti drag àlàyé tó bẹ́ẹ̀ àṣàmọ̀. So àlàyé ìwọ náà ti lẹ́ lẹ́sìn ẹ̀ bẹ́ẹ̀, kò sí pé bóyá ìwọ náà ń jábọ̀ ẹni àwọn tó wà máa mọ nǹkan tó máa sọ. Especially bí wọn àìkọ́kọ́ gbé kámẹ́rà sí ẹ bá kẹ́bọ̀dé máa pa fóònù ẹ̀ àbí kòkó máa wọ́ tí wọ́n bá sọ̀rọ̀ àlàyé àti drag ẹ̀ tó bẹ́ẹ̀.
Gbogbo ìbá tiẹ̀ jẹ́. Padà lẹ́ẹ̀kan
Guys, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká fàlàyé lẹ̀.
Ìgbòho ló ń bá fà á.
Gbogbo ẹ̀ náà sáré bá ìdíṣẹ́ tèmi náà láàárọ̀ yìí.
O mọ striker tí Ìgbòho ní ni all over the world. Kò sí individual tó ní media tó ṣe Sunday Igboho. Kò sọ́mọ náà, kò sọ́mọ náà. Ọ̀rọ̀ owó kọ̀, kí ló ń sọ yìí? O mọ striker tí Ìgbòho ní ni Funny Thinker bí kí ló ń pera ẹ? Ah, níwọ̀n tó ṣe dé tó yẹ kó wa máa jẹ kíní ẹ wẹ́rẹ́wẹ́rẹ́wẹ́rẹ́ lọ́wọ́. Go and look at your page nísìnyí, ó ti ń drop. Tó bá yá kó o ní rẹ́ni kankan wù ẹ́ mọ́ because you stepped on the wrong toe. Gbogbo igi kọ́lọ̀bọ máa ń gùn, bẹ́ẹ̀ ni kò sì kí ń ṣe gbogbo oúnjẹ lèèyàn máa ń jẹ. Ẹni bá ń jẹ gbogbo oúnjẹ tó ń jẹun tán láwo, ìjọ kan ló máa padà jẹ yẹ̀pẹ̀. Ó ti wá jẹ yẹ̀pẹ̀ báyìí, ó ti jẹ yẹ̀pẹ̀ tó o ti jẹ tán. Mi ì tí ọmọ Yorùbá kankan torí ẹ̀ pé tó mọ ohun tó ń ṣe, tó lè jẹ́ olùrànlọ́wọ́ fún ẹ, tàbí tó wà ní diaspora tó máa bú Ìgbòho tínú àdùn sí ẹ. Mi ì tí ì rí àfẹn tó yóò bá pé àfi dìdìrìndà gan ní bíi tiẹ̀, àfi òpònú bíi tiẹ̀, àfi aláìní àròjinlẹ̀ bíi tiẹ̀. Ṣèbínú ẹ̀ ń dùn, ọkọ̀ ẹ̀ ń balẹ̀ pé awo senior ti ń gbèjà ẹ tẹ́lẹ̀. Wo bí awo senior ṣe ṣe U-turn. Ó ní àwọn ayé ti rọmi sóhun dì, wọ́n ti bà tòun jẹ́, wọ́n ti ṣe gbá, wọ́n ń bú òun, wọ́n ò lè withstand ẹ̀. Tá n bá bá ẹ nílẹ̀ yìí, ah, ọ̀rọ̀ Ìgbòho là ń sọ, àṣọ ẹlòmíì májàsọ́lá owó baba dámì. Ah, ó kọjá yẹ o, ó kọjá yẹ nìkan, ó tún ba tira ẹ jẹ́ lọ. Nǹkan tó ń ṣe yìí, àwa mọ̀ pé òun mọ̀ọ́mọ̀ ṣe nítorí àwọn tó ń rún ẹ, tó ń fún ẹ ní tọ́rọ́ kọ́bọ̀. Àwọn tó ń rún ẹ níṣẹ́ yẹn, wọn ò bí yàrá ìyá wọn dàkọ́ jáde sọ ọ fẹ́ ba wọ́n ba tiẹ̀ jẹ́ ni. Ó mọ̀ àwọn tó rún ẹ níṣẹ́, wọn ò bí yàrá ìyá wọn dàkọ́ jáde wá sọ ohun tó ń sọ yìí. Wọn ò ní jẹ́ kọ̀ọ̀kan mọ́nu, wọn ò ní jẹ́ kọ̀ọ̀kan mọ́nu ayé. Kò sẹ́ni tí ó ṣe nǹkan tó ṣe ìfọlúwa mi lè sọ tí ó kì í di ẹni àná, á di òkú ayé, á parẹ́ máyé lára lọ́bẹ̀rẹ̀. Ọ̀hún nígbà tí ṣe kọ́kọ́ fún ẹ̀. Ẹni tọ́lọ́run bá gbé dìde, tọ́lọ́run bá rán níṣẹ́, ẹni tó bá sọ pé òun fẹ́ gbé yẹ̀wò, tàbí òun fẹ́ bà tẹni yẹn jẹ́, tàbí òun fẹ́ torí owó kóun against ẹni yẹn, kóun destroy ẹni yẹn, at the end of the day, Ọlọ́run fún ara ẹ̀ tó rán ẹni yẹn níṣẹ́, ó máa ń bà tiẹ̀ jẹ́. Ìwòye àná tó bá sọ fún ẹ pé àwòsí náà ń tán ẹni, ṣé wàá gbàgbọ́? Ó lè gbàgbọ́. Ó mọ̀ pé pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ń sọ̀rọ̀ yẹn, ọ̀pọ̀lọpọ̀ wọn kàn ń darúkọ Ìgbòho láti trend ni. Gbọ́n tí màá ń sọ ọ̀nà àwọn fọ̀rọ̀ ẹ̀ ṣe therapy ni. Can you imagine nǹkan tó ń ṣẹlẹ̀ sí wọ, tó ń bá ẹnu jẹ́, tó ń torí ẹ̀ pariwo, tó ń ṣoríṣiríṣi, tó rò pé ti rí àwọn èèyàn? Èèyàn mẹ́rin ló kù tó ń support ẹ báyìí. This is the only man tó ń support ẹ tẹ́lẹ̀, ó ti jáde sí òun kọ́ social media tí wọ́n dẹ̀ rò pé ó mì ní ẹ̀. Láàárín èmi àti ẹ, ó rò pé ó mì ní ẹ̀, ó rò pé olùrànlọ́wọ́ ti dé, ó rò pé olùgbèjà ti dé.
Ó mọ̀ pé máì kàn fi ẹ́ ṣe content lásán ni, ó ń fi ilé ayé ẹ̀ fi ṣe content. Can you imagine? Ó sọ náà, ó náà àwọn èèyàn ti bú òun débi pé ẹni tó ń gbèjà ẹnìyẹn o, ká máa sọ pé wọ́n fún ara ẹ̀ to step on the wrong toe. Funny Thinker, mo mọ̀ pé ò ní ìyá láyé, bẹ́ẹ̀ sì rèé, ò ní bàbá, torí tó bá ní ìyá bàbá láyé, ara pé aládò ní ìyá láyé ló fà á táládò tí ìyá ẹ̀ ti sáré wá bẹ̀bẹ̀ online. Ẹni tó sọ fún ẹ pé ẹ sọfẹ́sọ gbòòdò Ọlọ́run ni kí ni, òun ló ti bẹ̀bẹ̀ yìí o. Yes, ó ti bẹ̀bẹ̀, ó ti bẹ̀bẹ̀. Ẹ ká fàlàyé sílẹ̀, kò wá pe aláyé gan nígbòho mọ́ aláyé. Ẹ ká fàlàyé lẹ̀, ká bọ́ sórí nǹkan míì tó bá tún trend sórí bẹ́ẹ̀ yẹn. Wọ́n fọ̀rọ̀ ẹ trend, wọ́n fọ̀rọ̀ ẹ gbádùn, wọ́n ba tiẹ̀ jẹ́ tán, wá padà lẹ́yìn ẹ̀. Ẹ̀ẹ́dẹ̀ mẹ́ra wọ ẹ. Ókè, aládùn tó sáré jáde wá bẹ̀bẹ̀ ṣòpó yẹ ò pè ní. Ó mọ̀ pé Ìgbòho onídàá ti ṣe kọ́kọ́ fún nǹkan lọ́run tó ba tòun jẹ́. Ó mọ̀ pé Ìgbòho ṣe ní àrífín. Olóyè Sunday Ìgbòho kì í ṣe ẹni téèyàn ń kọlù wrongly. Wọ́n sọ̀rọ̀, ṣé bàbá ẹ ní Peter Obi ni àbí Àtìkù ní bàbá ẹ? Kàwọn méjì tá à ń sọ̀rọ̀ wọn yìí, wọn ò mọ̀ ìyá ẹ rí, wọn ò mọ̀ bóyá wà láyé. Bó ṣe ó dẹ̀ mélòó tí Peter Obi tó rí post fídíò ẹ tàbí tó DM ẹ? Ó díẹ̀ mélòó tí Àtìkú Abubakar tó pè ẹ́ tàbí tó pè ẹ́ pé ah, pọ́mọ tó torí pọ́mọ tó ṣèkọ́ lábàá fóun kíníkan kìnìkan? Ó dẹ̀ mélòó? Orí ẹ̀ ò pé. Ó dúró síta, òun tọ́ sílé, ó dúró síta, òun yàgbẹ́ ẹnu lé, kò lè rọ́gbọ̀. Ìwọ náà wò ó sì òun sá káàkiri láì rẹ̀ tó ń lé ẹ. Fídíò tó ṣe náà, wo bó ṣe ń mí, bó tẹ̀ jẹ́ pé àwọn mọ̀ pé irọ́ ni gbogbo ẹ̀, arẹ́njí ni. Mi tí mọ ọ̀nà tó fẹ́ gbà tá a mọ̀ àrí tí ẹ wò à kì í wọ ẹ̀wẹ̀wẹ̀. Tó bá jẹ́ àwọn bàbá tàbá àwọn ìyá tó rún ẹ níṣẹ́ ni, a máa lo gbogbo ẹ̀fọ́ tiwa láti fi bá ẹ fà á. Ọmọ kékeré ni ẹ, kò jẹ́ nǹkan kan. Àná ló dé, ó dé lánàá. Ọlọ́run fẹ́ fà ẹ́ lọ́wọ́ sókè, ṣùgbọ́n Ọlọ́run wá rí i pé eléyìí aláìmoore ni. Lára tọ́lọ́run fẹ́ nìyẹn. Ọlọ́run fẹ́ kéèyàn yà aláìmoore. Yorùbá gan sọ, wọ́n ní ẹni tí aṣọre fún tí ó dúpẹ́, bígbà tọlọ́ṣà kóni lẹ́rù lọ ni. Ìgbòho ṣoore fún ẹ nàá. Tí ó bá kí n ṣe bàbá wa olóyè Sunday Ìgbòho tó dìde ogun, irú yìí, Fúlàní àti pààyàn dànù. Wọ́n ti Fúlàní àti ṣe kíni, á ti kíìsì ẹ. Ìjọ kìíní àná tó tí ọjọ́ kú gbogbo ọmọ Yorùbá pé táwọn Fúlàní tó ń pa lọ́tún, tó ń pa lọ́sì, tí Ìgbòho bá dìde ńgbà yẹn, ṣé wọ́n lè pera Yorùbá lè ní? Ṣé wọ́n lè pera lọ́mọ Ọ̀yọ́ State? Ó mọ tó ṣẹlẹ̀ gángan. Tó bá ṣẹlẹ̀ tán gángan, ó ń bọ̀ ní Ìbàdàn. Bẹ́ẹ̀ ni, ó ń bọ̀ ní Ìbàdàn, ó ń bọ̀ lọ́yọ̀ọ́, ó ń bọ̀ lọ́ṣun, ó ń bọ̀ lẹ́kìtì, gbogbo ilẹ̀ Yorùbá ló fẹ́ yíká. Olóyè Sunday Igboho ló dìde pé láyé kò jọ, kò gbọ́dọ̀ ṣẹlẹ̀. Ẹ gbọ́, kò gbọ́dọ̀ ṣẹlẹ̀. Wọ́n dẹ̀ dìde, wọ́n fi ẹ̀mí wọ́n risk ẹ̀mí wọn láti jàfà, láti gbèjà ọmọ Yorùbá. Olówó mélòó ó mọye olówó tó wà Ìbàdàn ni? Mélòó ni wọn gan ló lówó tó ti Sunday Igboho? Ó mọye olówó tó wà ní Ọ̀yọ́ State? Ó mọye alágbára tó wà ní Lagos State, tó wà ní Ọ̀yọ́ State? Àìmọye àwọn tó lágbára bí olóyè Sunday Igboho tí wọ́n dìde. Àìmọye àwọn bàbá bàbá tó yẹ pé wọ́n confirm tí wọ́n lágbára jù wọ́n lọ, wọ́n dìde náà. Torí irú àwọn olórí burúkú bíi tiẹ̀ báyìí ni wọ́n mọ̀ pé kò sí kan tíyàn lè ṣe fún ìlú. Kí ló ṣe ló máa gbẹ̀yìn ẹ̀. Tí ó bá rí bẹ́ẹ̀, irú ẹ̀ òun lo ó fún Ìgbòho, o tún láyàláyà, òun pè wọ́n ní Sunday Gbóọ̀rà, Monday Gbóọ̀rà. Ìwọ tí rò pọ́rọ̀ tó wà lẹ́yìn ò lè tán mọ́, àbí àbó tí rò pé o ò lè ní ìdìrànlọ́wọ́ olóyè Sunday Igboho wo tó bá dọ̀la, tó lè jẹ́ ọmọ Yorùbá tó wà nílẹ̀ Yorùbá? Like seriously, Èmi ò sọ eléyìí láti bẹ̀, mò ń sọ láti jẹ́ kó mọ ipò tó fira ẹ sí ni. Irú ẹ̀ aládò tí ẹjọ́ ń ṣe yamayama yìí, nígbà tí governor declare wanted, call ẹyọ kan, phone call ẹyọ kan ni: "Hello, Your Excellency sir, ọmọ tí ó sọ̀rọ̀ kan báyìí báyìí tẹ ní kí DSS lọ mú, ọmọ mi ni o. Bí mo ṣe ń sọ̀rọ̀ gan, ọ̀dọ̀ mi ló wà. Ẹ jọ̀ọ́ sẹ́ bá wa fi sílẹ̀, ẹ filẹ̀, kò ní ṣe bẹ́ẹ̀ mọ́. Ohun tí ó mọ̀ lu nǹkan tí ó mọ̀, nǹkan tí ò yé ló sọ. Kẹ má bínú, tó máa jẹ ló ń wá, ọmọ mi ni, ẹ fi sílẹ̀." Lẹ́sẹ̀kẹsẹ̀ paper jáde. Bẹ́ẹ̀ ni wọ́n dẹ̀ yànjẹ́ aládùn. Béèrè lọ́wọ́ aládùn e, aládùn ó mọ̀ pé wọ́n declare wanted. Èmi mo jẹ́ kó mọ̀, èmi lèmi pè é, ẹ̀rọ aládùn, wọ́n ti declare wanted. Legit news, ẹlẹ́rìí gan wà. Kódà before ní Joe Smart, bí Joe Smart á sọ fún ẹ. Èmi mo pè, mo kọ́kọ́ nọ́mbà aládùn, kò lọ. Mo pè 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 pè, kò lọ. Mo á pè fọ́ ní Joe Smart, alpha Joe Smart, wọ́n ti declare aládùn wanted o, báyìí báyìí. Ó ní ẹ́ ha, àyà Joe Smart já gan. Mo á ní kó calm down, tó bá ní nọ́mbà aládùn mi tàbí pé tó máa lọ dẹ̀ náà, ó dẹ̀ àdì ẹ̀ mọ́kọ̀ aládùn etí ẹ̀ mélòó, wọ́n ti declare wanted. Olóyè Sunday Igboho dẹ̀ ṣe kí ni wọ́n lẹ́sẹ̀kẹsẹ̀ wọ́n yanjú ọ̀rọ̀ yẹn. Kódà wọ́n tún fún nǹkan, wọ́n tún fún nǹkan. Ṣèwọ́wọ́ kò lè ní problem mi ìbí Ọlọ́run kò ní problem bọ́jẹ́ ìsòtítọ́ ọ̀rọ̀ fún ẹ. Olóyè Sunday Igboho, irú wọn kúrò lẹ́ni téèyàn kọ́ tá máa bá lérí. Ah, ṣolóbì láyé ṣá? Torí tó bá yẹ kó lóbì láyé, ó jẹ́ káwọn bí ẹ ti kí gbogbo àjàrí síta. Ò léyàn, ò lẹ́nì kankan. Ṣé Sowore ló gbẹ́kẹ̀lé tí wọ́n máa ṣe daddy Sowore, daddy VDM? Kì í ṣe olórí burúkú bíi tiẹ̀. Ṣorí kí VDM dá sọ̀rọ̀ ẹni kò dá sí, torí VDM mọ bó ṣe ń lọ. Ó mọ̀ pé olórí burúkú ayé, ó mọ̀ pé political nuisance ni ẹ́, not even a political, you are a nuisance, not even a, you don't know anything about politics. Tó bá mọ̀ nípa politics ni, wàá mọ̀ pọ̀ ọ̀rọ̀ tí Chief Sunday Igboho sọ yẹn, it is a political talk. Àwọn MC ti sọ́rí. Ẹ̀yin Yorùbá ní wọ́n bá bí Àyíǹde máa bọ̀ lẹ́kọ̀ọ́ kí lóyún nìkan. Nígbà tá a lè bẹ̀rẹ̀ sí ní bá MC fà, MC deny pé òun sọ bẹ́ẹ̀, pé ọmọ kan ló sọ. It's a political talk. Tábà lọ kò mí pẹ̀lú sí fẹ́ pa wá. It is a political statement. Àtìkú Abubakar ò ṣe jáde kó ọmọ bá Ìgbòho fà. Àtìkú Abubakar tí wọ́n fẹ́ torí ẹ̀ para ẹ̀, ó mọ̀ pé olóyè Sunday Igboho sí nínú bá ń sọ fún, ó mọ̀ pé wọ́n sí nínú wọn ní wọ́n ní talk and do. Ayé bàbá ẹ̀ ò ní dáa. Ṣòro Àtìkù rí ni, ṣòro Àtìkù rí, Peter Obi orírí, Sowore tó ń pariwo ìṣòrírí ẹ́. Sowore ò kì í ṣe nuisance, ìwọ ló jẹ́ nuisance. Ó dẹ̀ mélòó tí Sowore tún mẹ́nu bà ọ̀rẹ́ mọ́, kò dá sọ̀rọ̀ ẹ mọ́ náà, torí ó mọ̀ pé nuisance ni ẹ́, ó mọ̀ pé arebipa ni ẹ́, ó mọ̀ pé ò láyọ̀ ọkàn, because Sowore ti lé bóyá rí tó parí ló sáré sọ̀rọ̀ later. Mr. Ọmọyẹlé Sowore, wọ́n padà rí wípé nuisance ni ẹ́, wọ́n padà rí pé arebipa ni ẹ́, wọ́n padà rí pé ẹni tí ò láyọ̀ ọkàn ní ọmọ kékeré ara ẹ. Níbo ló ti dé tó ń sọ pé níbi tí wàá wà Ìbàdàn ò ní ṣoríire? Ta ni bàbá ẹ̀ Ìbàdàn? Kí ni influence ẹ̀ Ìbàdàn? No, jẹ́ kí n mọ̀, what is your influence? Ta ló mọ̀ ẹ́ tí ó bá ṣe páládùn tó pò mí lè rí ẹ kí mọ̀ ẹ́ ń ta a lè rí ẹ ká sọ pé yàn lélẹ̀ dẹ́dẹ̀ mìíràn wọ̀ kó ṣọ́ra ẹ, kó jẹ́ kó rí ẹ pé má jẹ́ kó má ẹ̀kọ́ tí ẹ̀ lu tirẹ́là. Tó bá jẹ́ káwọn tó wà ní comment section kó ba ayé ẹ jẹ́, ìwọ nìkan ni wàá dá tọ́. By the time tó bá rẹ̀ ni wù ẹ́ mọ́, ṣe bó ṣe rí tọ́rọ́ kọ́bọ̀ ní YouTube àti Facebook àti TikTok tó ń parí oúnjẹ ẹ Instagram fún ẹ lówó rí ẹ pọ́nà máa jà account ẹ. Tá a bá fẹ́ jẹ́ account àti máa jẹ́ ti pé àbó fẹ́ kò fẹ́ ṣe gbangba ni. Ah, So òpá agbára ẹni account tí ò ṣe tí lọ, a lè sọ̀rọ̀ ju ẹ̀kan lọ àbí ẹ̀mí kan máa gbé account ẹ̀ wálẹ̀ bọ́. À nídìí ẹ̀, kí la fẹ́ ṣe bẹ́ẹ̀ sí? À nídìí ẹ̀, àwa ò nídìí ẹ̀. Àwa tájọ́ mọ Yorùbá Nation lásán, tàbá dúró sórí account ẹ̀, á lọ lẹ́sẹ̀kẹsẹ̀. I swear to God Almighty, but we don't have your time. Irú ẹ̀kọ́ ṣé irú ẹ̀ la máa sọ pé à ń report account ẹ̀? Ta ni ẹ́? Kí irú ẹ̀wẹ̀ ó kéré gan. Ó dàbí ìgbà tí sọ́mọ̀ bá ń fira ìwé lẹ̀ tàbí tílẹ̀ bá ń fira ìwé sọ́mọ̀ sórí pọ́nà yẹn jì gan. Má yẹ kó ba tiẹ̀ jẹ́ tán. Wọ́n ti ba tiẹ̀ jẹ́ already. Má jẹ́ kó ba tiẹ̀ jẹ́ tán pátápátá. Àwọn tó ń rán ẹ níṣẹ́, owó tó ń fún ẹ, tó ń fún ẹ ní heavenly promises, torí iPhone 17, iPhone 17 àti 1 million ló ṣe torí ẹ̀ tó ń bu ṣe. Evidence ẹ̀ wà. Torí 1 million àti iPhone 17 wà ń torí ẹ̀ òun ṣe nǹkan tó lè ba ayé ẹ̀ jẹ́ tí wàá fi jáde láyé. Ó mọ̀ ṣé ògbẹ́ tó nífẹ̀ẹ́ Ìgbòho ló mọ̀ ni? Ó nífẹ̀ẹ́ ara ẹ rárá. O kò mọ̀ pé tí o bá rọ opportunity, kì í máa ń grab ẹ ni. Bọ̀ ìwọ yìí, amúore sú ni ni. Èèyàn mélòó ló fẹ́ lọ bá Oríyọmí Hamzat mọ́ tó máa help òun? Rí ẹ pé wọ́n ló tó yìí, ìwọ ló ṣe léyìí, ìwọ ló tó yìí làwọn èèyàn ń gbèjà ẹ, ló wá ń tọrọ owó. Kò sẹ́ni tó ń tọrọ owó online fa. Èmi tí mò ń sọ̀rọ̀ ẹ̀gbọ́n tí bá ẹ máa ń béèrè, but ìwọ tí ń gbé level ẹ sí pé ipò jù bẹ́ẹ̀ yẹn lọ. Ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, wà very careful. Online ló wà o, sọ̀rọ̀ bó ṣe wùn ẹ́ o. Online ló wà, ọ̀fẹ́ lóhùn. Mo fẹ́ kó mọ̀ pé ẹni tó bá bá ní da kò ní bá ní débẹ̀. Nígbà tó gbàgbà gbòòsí nísìnyí, gbogbo àwọn tí wọ́n ń gbèjà, ṣé wọ́n sá? Ó gbọ́ nǹkan tí wèrè máa wòye náà sọ. Ó ní wọ́n ti fẹ́ bú òun pa, wọ́n ti fẹ́ ba ayé òun jẹ́ pa, wọ́n ti ṣe kinní kan kinní kan. Sódì ẹ̀fọ́ òun ò take ẹ serious mọ́. Òun rí kó ti sọ di fine bara, ó ti sọ di àdọ́gbọ́n tọrọ owó, ó ti sọ di constitution of nuisance. So therefore òun jáwọ́ lọ́rọ̀ ẹ̀. Ṣé ẹni tó bá nífẹ̀ẹ́ èèyàn máa ń jáwọ́ lọ́rọ̀ èèyàn? Ibi tí wò ti ní làákàyè nìyẹn. Nísìnyí báyìí, bàbá yẹn ti ní 19,000 followers. Kò mọ followers tó sáré follow ẹ̀ nísìnyí tó wá nùhùn sọ̀rọ̀ ẹ̀ mọ́ sí àwọn follower ẹ̀, wọ́n ní subscribe, but view ẹ̀ ajá wálẹ̀. Ìwọ fún ara ẹ, láìpẹ́ yìí, view ẹ ajá wálẹ̀, torí pé àwọn èèyàn ti wá rí i pé gbogbo nǹkan tó ń ṣe, òun ṣe just to trend. Ìgbòho ọ̀n fi tọ́ọ̀gì lé ẹ káàkiri. Ìwọ tọ́ọ̀gì bòwò? Àwa atájọ́ ọmọ kékeré gan, tó bá ní ká mú ẹ, ó kò ló 24 hours tá máa fi mú ẹ, tá máa fi track ẹ, tá máa mú ẹ normal normal. But àwọn òye àká àráyè irú ẹ, kí la fẹ́ fi irú ẹ ṣe? Irú ẹ, somebody like me with my influence on social media, bí mo ṣe ń sọ̀rọ̀ yìí gan, it is an insult to my personality. But à ń sọ kó lè mọ̀ wípé gbogbo ohun tó ń ṣe là ń rí. Àwa dẹ̀ ń sọ ohun tó lè tẹ̀yìn ẹ̀ yọ fún ẹ. Ó nífẹ̀ẹ́ ara ẹ. I swear to God, tó bá nífẹ̀ẹ́ ara ẹ ni ẹ wàá fèsì blogging tó ń ṣe, wàá fi Ìgbòho sílẹ̀. Ó mọ̀ pé nítorí Ìgbòho nìkan, gbogbo àwọn tó ń wú ẹ lè máa wú ẹ mọ́. Mo sọ pé ò nífẹ̀ẹ́ ara ẹ. Tó bá value page ẹ, ṣó mọ̀ pé gbogbo page ẹ náà ẹ, ìwà ìwà ẹ ló fi build ẹ. Ìwà ń pé kò parọ́ mọ́yàn, kò accuse wrongly. Wo adúrú nǹkan tí Oríyọmí ṣe fún ẹ, kẹ má lè tẹ́jà mi kó má bàjẹ́. So wo adúrú nǹkan tó Oríyọmí Hamzat ṣe fún ẹ, ẹ má lò. Ok, èmi kọ́. Wo adúrú nǹkan tó Oríyọmí ṣe fún ẹ, tó jáde tó wá ń parọ́ online. Ṣèbóun ni búrọ́dà mi dáadáa wí kóńkó, ṣèbóun ni wọ́n ti ń tú àṣírí ẹ̀ yìí. Mo mọ̀ pé ọ̀nà wo Awíkonko, go and look at it. Tó bá parọ́ irọ́, ẹni irọ́ tó bá wà nǹkan tí wọ́n ń sọ sọ́ká gbọ́. Ó mọ̀ pé ẹni tó bá ti ń léwó kì í bá owó. Ẹni tó bá ti ń wá owó ní in a very dangerous way like this, Will never make it. Oníwò ní ṣiṣẹ́, àtẹnu dùn, àkíní kan dùn. O ti wá gbàgbé pé ojoojúmọ́ kọ́ lọ́dún. Tójoojúmọ́ bá jẹ́ ọdún ni, àwọn tó ń fún ẹ lówó kó máa bú Chief Sunday Igboho ẹ, wọ́n á lè sanwó ilé ẹ, wọ́n á lè gbalé fún ẹ, wọ́n á lè gbé mọ́tò sí ẹ nídìí. Dẹ́dẹ̀ mẹ́ràwọ̀ máa jó lọ, mò ń wẹ̀ yẹn. Irọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀. Tí ó bá kí n ṣe irọ́ ni, wo bí àwo senior bó ṣe múra kókókókókó. Recognition tó fẹ́, ó ti rí nísìnyí, ó ti padà lẹ́yìn ẹ̀. The next one máa rí sìn ẹ̀, a máa praise Ìgbòho ni, torí mọ̀ pé Ìgbòho láyé fẹ́ gbọ́. Yes, when you say good about him, people will keep loving you. Ó mọ̀ náà. Olórí burúkú ti ń kà á da kó lọ ṣe àtúnṣe. Fẹ́yìn tó bá fẹ́ gbé polówó ọjà fún wa, tàbí ẹnì kọ̀ọ̀kan tàbí ìkejì tẹ rí inú fídíò tí mo sọ, tẹ fẹ́ pè mí ṣàkíyèsí, tàbí tẹ ní kọ̀ọ̀kan tẹ fẹ́ jẹ́ ká bá yín gbé jáde, ẹ bí ẹ fẹ́ ṣe any event tẹ fẹ́ ká bá yín. We are now fully in Nigeria. Masbi TV is now in Nigeria. Ìwọ tó bá fẹ́ ṣe program, tó fẹ́ ká bẹ́ẹ̀ cover with sophisticated cameras, gbogbo nǹkan bẹ́ẹ̀, ẹ pè wá sórí +229 01 57 74 79 70, +229 01 57 74 79 70, tàbí +234 81 76 03 4216, 081 76 03 4216. Nàìjíríà nọ́mbà mi nìyẹn. Ẹ pè mí lórí WhatsApp only ní o. Odò àgbà kò ní gbé ọ̀dàlẹ̀. Ẹ̀yin ènìyàn wa, ẹ jẹ́ ká nǹkan tẹ́ bá rò nípa gbogbo nǹkan tá a sọ yìí, ẹ bá a kọ sí comment section. God bless you all and I love you all.